ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على حبيبه المصطفى محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن دعا بدعوته واقتفى أثره إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, a ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, ọba tí ó pé méjì, ọba àṣọ, ọba alágbára, ọba tí ò sí irú rẹ̀. Ọba yìí òun ló ṣe ẹ̀dá àwa ènìyàn ẹgbẹ́ kí a máa bẹ, kí a wá sérí ilẹ̀ ilé ayé ká máa ṣẹ̀mí láti fi ṣe kíni, liyabluwana ayyuna yuhsinu amala, láti fi dán wa wò, láti fi ṣe wípé kó máa ṣe ìdánwò fún wa, ta ni ó ṣiṣẹ́ dáadáa, ta lẹni tí ó ṣe dáadáa, iṣẹ́ tí a rán yín pé kẹ́ wá ṣe, ta ni ó ṣe dáadáa. Ọba náà òun ló pẹ́ tọ́ sí. A ṣe àsàlátù lọ́pọ̀lọpọ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́ba amúládá àsàlátù náà lọ́ba àtàwọn sàhábà, àtàwọn ìyàwó rẹ̀, àtàwọn aráalé rẹ̀, àtàwọn ọmọ rẹ̀, àti gbogbo ẹni tí ó máa tẹ̀lé gìgísẹ̀ ìlànà òjíṣẹ́ yìí. Àdápadà oore tí ń bẹ ńbẹ̀ kí Ọlọ́run kó fi kó pín kárí ẹni kọ̀ọ̀kan wa. Ọpẹ́ ni fún Ọlọ́run tí ó tún ní kí a máa ríra wa lénìí láti wá pera wa sí àkíyèsí, láti wá bára wa sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tí a bára wa sọ ní tèní, òun náà ni Al-imtihanatu fi dunya wal akhirah. Al-imtihanat fi dunya wal akhirah. Ìdánwò tilé ayé àti ìdánwò tàlìkìyàmà tọjọ́ kẹyìn. Báwo ni ti ilé ayé ṣe rí? Báwo ni ti jọ́ǹgbẹ́dẹ àlìkìyàmà ṣe rí? Èwo ló yẹ kí a ṣe àpáǹtẹ̀tẹ̀ sí? Èwo ló yẹ kó síwájú? Èwo ló yẹ kó kẹ́yìn? Nínú ìdánwò méjèèjì, èwo ló yẹ ká ṣe àpáǹtẹ̀tẹ̀ sí, kí a múra sí? Bí a bá wò, a rí wípé ìdánwò ti ilé ayé òun ni wípé láti fi gba ìwé ẹ̀rí, ayyat kanat shahada, irú ìwé ẹ̀rí o tó lè jẹ́, kásá ti rí pé ayege mẹ́, a máa sáré sí ní gbogbo ọ̀nà kọ́nà, bi ayyati wasila wa mahma kana al-amr, gbogbo ọ̀nà kọ́nà láàfin máa sáré tí ìdánwò ti ilé ayé, gbogbo tó bá sì gbà láfún èyí ni ti ilé ayé nù. Àti ìsọ ti alìkìyàmà, torí Ọlọ́run ọba àlekè ọlá. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ó ní huwa alladhi khalaqal mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala. Ọba yìí olóhun ni ẹni tó ṣe wípé ó dá ikú, pé lọ́kọ̀ọ̀kan wa a ti jẹ gbèsè ẹ̀, a sì ti dágbádá rẹ̀. Wal haya, àti ìmáṣẹ̀mí wa nílé ayé, liyabluwakum ayyukum ahsanu amala, láti wá ṣe pé láti wá dán wa wò, ẹnu ìdánwò là ń bẹ báyìí. Ìdán láti wá dán wa wò, tàlẹ́ni tí ó ṣiṣẹ́ dáadáa, tí ó fi gba ìwé ẹ̀rí tó dáa, tí ó fi yege nínú wa. Ìdán amamana imtihanan, imtihanu dunya wa imtihanu al-akhirah. Ìdánwò méjì ní bẹ níwájú wa fọ́wọ́ ọmọ ẹ̀dá ènìyàn. Ìdánwò àkọ́kọ́ táwa mà sí lákọ́kọ́ ni wípé èyí tí a fi gbàwé ẹ̀rí, òun làwa mà tá a máa sáré sí. Ìdánwò èkejì lọ́dọ̀ tiwa ni pé tàlìkìyàmà tá a fi ṣèṣirò iṣẹ́ tí ó máa fi wá bi wá léèrè, madha amilta fi dunya wa hadhihi natijatuk, madha fa'alta, kí ló ṣe nílé ayé, èyí ni àbọ̀ rẹ̀. Ẹ̀rí kan báyìí. Ìdánwò ilé ayé, àwọn afáàfin ń sọ fún wa wípé indal imtihan Yukramul mar'u aw yuhan. Níbi ìmáa ṣe ìdánwò méjì ni, èyí kó jẹ́ pé ọmọ akẹ́kọ̀ọ́ òun ṣàpálẹ̀ ẹ̀ lọ́nà o, nígbà tó bá ti kọ̀wé ẹ̀ dáadáa, tó múra dáadáa, ẹ̀rí ó kọ̀wé ẹ̀, ó sì dá lójú, ó ti múra ẹ̀ láti ìgbà tí wọ́n ti sọ fún yín pé dáàtì báyìí o lè sàmẹ́ ń bẹ̀rẹ̀, dáàtì báyìí o láparí ẹ̀, yóò ti máa múra dé, yóò ti máa múra dé díẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá ṣiṣẹ́ ìdán yukram, wọ́n ṣe àpọ́nlé ẹ̀, wọ́n sì gbéwé ẹ̀rí tó dá fún, wọ́n kan sára fún, ìwọ ló tó bẹ́ẹ̀. Aw yuhan, àbí kó dẹni yẹpẹrẹ, kó sọ di ẹni yẹ̀yẹ́. Nígbà wo? Ìgbà tó bá ṣe wípé kò kọ̀wé ẹ̀ dáadáa, kò múra ẹ̀ dáadáa, erépa ní í ṣe, ìranù ní í ṣe, ìwòkiwò níwò ní tẹ́lẹ̀, òun rásìkò ẹ̀ láre. Ǹjẹ́ o yóò wá dẹni yẹpẹrẹ níjọ́ yẹn. Ìdánwò tí ilé ayé, gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan wípé a máa sáré lẹ́yìn ẹ̀ láti gba ìwé ẹ̀rí tí ilé ayé, ibẹ̀ láti rí kíni, láti rí ghish àti lè jalè. Nígbà tá a bá ń bẹ lẹ́nu ìdánwò yìí lọ́wọ́, a máa jí tara wa o, àbí ká ti ní ọ̀kan nínú àwọn ẹni tí ń kọ́ wa, èyí tó lè jẹ́ yálà ìwé ni àbí kéwú ni, tí wọ́n ti gbé kí ni èpréfù fún wa, èyí tó wọ́n béèrè lọ́dọ̀ wa ní kọ̀kọ̀, àdá yìí nìkan, èyí nì tílé ayé nìyẹn. A ṣe bó ṣe wù wá. Tó bá wá dìjọ́ náà, nígbà tó bá fẹ́ fún wa lésì iṣẹ́ tí a ṣe, pé èmi náà yege, èmi náà yege, èyí nì tílé ayé nìyẹn. A múra dé, torí ìrẹ́ tó bá múra ó lè ṣiṣẹ́ rẹ̀. Níbẹ̀ yẹn, imtihanu dúnìyà fihi dóòrù thani wa fihi i'ada wa fihi itahatul fursa liman lam yusharik. Ìdánwò tí ilé ayé ni wípé bó bá dijọ́ náà, bó bá wọnú ẹ̀, bó bá ṣe, bó bá yege, wọ́n ní kí ni deuxième session, wọ́n tún padà tún ṣe pẹ̀lú àwọn kan. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n sọ fún wa wípé bá ṣe ń wò ẹ́ yìí, àlàáfíà ẹ̀ ò gbé, ẹ̀rí máa padà lọlé, á tún wá pè yín irú ẹ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ẹ máa bọ̀ wá kẹ́ wá tún ìdánwò yìí ṣe. Ẹ̀rí ìdánwò tí ilé ayé nù, bóun ṣe máa ń lọ nìyẹn. Ààrẹ àwọn ẹni tó ṣe wípé àwọn ń bẹ láti wá jalè ni, láti wá tiriṣẹ́ ni. A sì rí inú àwọn olùkọ́ náà, àwọn pòfẹ́sẹ̀, yálà kó jẹ́ ti ilé kéwú ni, kó jẹ́ ti iléèwé ni, láwọn ẹni tó máa ṣe kí ni, àwọn wà lẹ́yìn pé kí wọ́n máa gbéwèé gba abẹ́ fún àwọn élèves ẹgbàá yìí kẹ́kọ̀ọ́, àbí kó ti fi àwọn ìpréfù hàn.
Àwọn kan tó fẹ́ jáde, àwọn kan tó béèrè lọ́dọ̀ wọn. Èyí ni la mà sí tilé ayé. Ẹ̀rí, ẹ jẹ́ ká wá wò ó. Wọ́n tàbí sọ pé imtihanu dúníyà bima fihi min shahadat kulluha satazul za'il aw za'ila. Ìdánwò tí ilé ayé, gbogbo tábà rí mẹ́ ẹ̀rí, gbogbo tábà fi dà, gbogbo ẹ̀ pápátá yóò padà tánjọ́ kan. Èyí yòówù tó lè jẹ́ nínú ìwé ẹ̀rí tí wọ́n fẹ́ fún wa, kulluha satazulu yawman, gbogbo ẹ̀ yóò lọ́njọ́ kan tó ṣàfẹ́kù rẹ̀ tí ò ní wúlò fún wa. Ammal akhirah, ìdánwò tàlìkìyàmà tíjọ́ kẹyìn, a kò lè rí bẹ́ẹ̀. Fayajma'u Allahu fihi al-awwalina wal-akhirina minal mu'minina wal-kafirin. Ìdánwò tí alìkìyàmà táàtì ṣèṣirò iṣẹ́ rẹ̀, torí ẹnu ìdánwò náà la wà báyìí nílé ayé. Ọlọ́run ọba ó ti rán àwọn òjíṣẹ́ rẹ̀ sí wa, ó sì ti pín àwọn ẹ̀kọ́, àwọn ohun tá a ṣe tá a fi pàṣẹ ìdánwò náà, àwọn òjíṣẹ́ ti gbé wá bá wa. Ẹ̀rí, àwọn òjíṣẹ́ ti gbé wá tí a máa kọ, tá a máa kà, tá a máa múra, torí ìdánwò ti àlìkìyàmà. Ẹ̀rí, tìlé ayé ni pé imma najih aw rasib. Eléyìí ó yege o, tìlé ayé ẹgbẹ́ fún níwèé ẹ̀rí, ó ń lọ kíláàsì báyìí, àbí eléyìí kò yege, kò pass. Tàlìkìyàmà méjì ni, imma najih, méjì lòun náà, rí pé kò pass. Tó bá pass, bó ló ń lọ? Aljanna. Wa imma rusub, imma najah wa imma rusub, àbí kó ní ó pass, ó yege, fafinnar. Ẹ̀rí, iná ni tílé ayé. Bó bá yege, wàá tún kíláàsì ṣe, wàá tún tún ṣe títí títí wọ́n fi rí pé orí mú. Amma fil akhirah, ìdánwò tí alikiyama ni wípé bó bá ti wá débẹ̀, bó bá ti ní o pass, khalas, imma an-nar wa imma al-janna, imma al-janna wa imma an-nar. Kó jẹ́ pé o ti pass, máa lọ alìjanna, àbí o pass, kó máa lọ náà. Ìzán Ọlọ́run ọba yóò kó gbogbo wa jọ, ó ti fi òjíṣẹ́ ránṣẹ́ sí wa. Ẹ̀bí tá a gbà, àwọn ìwé tá a kọ, àwọn kan tá a kà tá a fi pass, wọ́n ti ṣàlàyé rẹ̀ fún wa gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣàlàyé ẹ̀ ní ti ilé ayé náà. Táwọn pòfẹ́sọ̀ wọ́n wọ class, àwọn àsátídà wọ́n ṣàlàyé nǹkan báyìí ní báyìí ń jẹ́, kó tó wá kó wọn jọ pé wọ́n ṣe ìdánwò fún wọn. Bẹ́ẹ̀ náà sì ti ilé ti àlìkìyàmà tíjọ́ kẹyìn, àwọn ànábì Ọlọ́run wọ́n ti wá, Wọ́n ti wá ṣe àlàyé bí ìdánwò yìí ó ṣe rí, ìmúra orí ẹ̀ka múra de ìdánwò náà, àwọn ìgbésẹ̀ orí ẹ̀ka gbé, àwọn iṣẹ́ orí ẹ̀ka ṣe kalẹ̀. Ẹ̀rí àmọ́ ṣá, Allah subhanahu wa ta'ala yajma'u al-awwalina wal-akhirin min al-mu'minina wal-kafirin ala hay'atin kulluha ru'bun wa khawf. Lérí àwòrán kan tó ṣe wípé ẹ wá dúró nísìn, àwòrán yìí ti bẹ̀rù àti ní ti páyà, wad-dirab, ibi tí kò ti máa ṣe ogun tí wọ́n máa ti kó máa gbọ̀n. A fẹ́ gbọ́ èsì iṣẹ́ tá a ṣe, ìjà kọ̀wé náà dáadáa ní kíláàsì nígbà tó ń kọ́ wọn bá fún yín lè sùn, jẹ́ kọ́ dáadáa. Àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ́n ti wá fún wa lè sùn, wọ́n ti wá kọ́ wa lẹ́kọ̀ọ́ bá a ṣe mú erí bọ́, bá a ṣe pass ní gbàgbà àlìkíyàmà, wọ́n ti wá kọ́ wa ní gbogbo ẹ̀ pátápátá. Níjọ́ yẹn Ọlọ́run wa kó gbogbo wa pọ̀ pátápátá gẹ́gẹ́ bí wọ́n ṣe kó wa pọ̀ ní kíláàsì ní ti ilé ayé, àmọ́ ọ̀kan ga jù kan lọ. Ti ilé ayé bí bẹ̀rù bá débẹ̀, wọ́n pe mẹ̀dísẹ́ wa, wọ́n pe tòótọ́, ẹ wò ó kí ni à ń ṣe, ṣé ó lè ṣe àbí kò ní lè ṣe. Amma hunak fala, tí àlìkìyàmà kò rí bẹ́ẹ̀. Yuhsharu nnas hufatan uratan ghurla, wọ́n kó gbogbo wa jọ ni tí bí ìyá múra dáadáa, ẹ̀rí ẹlòmíì ò di cravat, ẹlòmíì wọ agbádá, ó ń lọ ṣe ìdánwò ni. Tí àlìkìyàmà òkú ọmọlúwàbí ni gbogbo ọ wà pápátá, a sì ní wọn tó ń pè ní bàtà, a sì tún máa wá bẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe dá wa. Ẹ̀rí ẹni tí wọ́n ṣe kí ni tí wọ́n ò dá abẹ fún. Nígbà tí ìyá ńlá wa Aisha radiyallahu ta'ala anha, nígbà tí Ànábì sọ fún pé yuksharu nnasu hufatan uratan ghurla, wọ́n kó àwọn èèyàn dìde, wọ́n gbé wọn dìde bí tó ti fẹ́ ṣèṣirò iṣẹ́ wọn, báwo náà ṣe mójútó ẹ̀kọ́ náà gbà, àwọn ìlànà tí àwọn ànábì gbé kalẹ̀ fún wọn, ṣé wọ́n kọ́ wọ́n kọ́ gbogbo bó ṣe ṣó yé wọn, ṣó yé wọn bó ṣe yẹ, ṣé wọ́n mójútó dáadáa. Níní hòhò ni wọ́n máa bẹ. Ẹ̀tí ilé ayé àmúra dáadáa, àwọn tó wà gbádá yóò wà gbádá. Amma fil akhirah, ti bẹ́ẹ̀ òhò ní gbogbo ọmọlúwàbí ni gbogbo ọ wà, kò sì sí ní bàtà lẹ́sẹ̀. A tó wá padà gẹ́gẹ́ bí wọ́n ṣe bí wa tẹ́ àdábẹ́. Ìyẹn ńlá wa Aisha radiyallahu ta'ala anha, wọ́n ń béèrè lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run wípé an-nisa'u war-rijal yanzuru ba'duhum ila ba'd. Ah, báwo la ṣe máa wá bẹ ní hòhò àtọkùnrin wa àtobìnrin wa? Ń bí ànábì bẹ́ẹ̀, ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó wá ń fúlẹ́sì padà wípé ya Aisha, rẹ Aisha, al'amuru ashaddu min an yuhimmahum dhalik. Ah, èyí tó ti wá dé wá bá wọn, ó burú jù bẹ́ẹ̀ lọ, ó le koko jù bẹ́ẹ̀ lọ, ó lágbára jù bẹ́ẹ̀ lọ, wípé kó máa wá ọpọlọ wọn wípé hòhò láwà, àbí kó máa wá sọpọlọ wọn wípé A máa wo hòhò ara wa. Ànábì ní tí ń ṣẹlẹ̀ ńjọ́ yẹn ó jù bẹ́ẹ̀ lọ. Kódà kò ní sí ọkàn ẹnìkọ̀ọ̀kan níwá ń bẹ̀ wípé hòhò lòún wà, wípé ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tòun hòhò lòun náà ń bẹ. Ó yẹ kí n lè wo nǹkan ọmọkùnrin rẹ̀, àbí ó yẹ kí n lè wo nǹkan obìnrin rẹ̀. Ànábì ní al-amru ashaddu min dhalik. N tí ó ṣẹlẹ̀ ńjọ́ yẹn ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rì níjọ́ yẹn tàbẹ́ ṣèṣirò iṣẹ́, àwọn àdánwò, àwọn ìdánwò ẹ̀rí àti ṣe kí afẹ́lẹ̀ ṣèṣirò iṣẹ́, afẹ́ gbẹ́sì àwọn iṣẹ́ tá a ṣe, ta ló pass, ta ni ò pass, ta ló yege, ta ni ò yege. Ìbá ṣe máa ń gbèsì ti ilé ayé náà, èmi mo yege ní ti ilé ayé. Ìbẹ̀rù ọjọ́ yẹn ó ní agbára láwọn àtàfà gbèsè iṣẹ́ tí a ṣe. Ọlọ́run sọ fún wa ní Suratul Anbiya, la yahzunuhum al-faza'ul akbar. Ọlọ́run ní àwọn kan náà ń bẹ tó ṣe wípé al-faza'ul akbar, ìbẹ̀rù ọjọ́ yẹn láwọn ẹni tó fẹ́ gbèsè kò ní lápára lára wọn, nǹkan kan ò ní ṣe wọ́n, nítorí kí ni àwọn náà ti mọ irú iṣẹ́ tí wọ́n ṣe níṣẹ́ dáadáa. Àwọn kan náà sì ń bẹ tó ṣe wípé àwọn máa ṣẹ́ ogun lára báyìí, torí àwọn náà ti mọ irú iṣẹ́ tó ń ṣe kalẹ̀. Ẹ̀rí wọ́n ti mọ irú èsì tó lè gbọ́, tó fẹ́ gbọ́, àwọn máa ṣẹ́ ogun lára báyìí, nítorí pé nígbà tí wọ́n kọ́ wọn ní tó yẹ kí wọ́n kọ́ wọn, wọn ò múra dé ìdánwò yìí, wọn ò múra dé èsì tí wọ́n fún, tí ó máa fi bẹ nínú àwọn ẹni tí ó ṣe kí ni, àwọn ẹni tí ó yege, àwọn tí máa bẹ nínú ìdùnnú ti ọjọ́ yẹn. Haza wa sallallahu ala sayyidina Muhammad wa ala ahli wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim wa salatu wa salam ala rasulillahi amma ba'd. A dápẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, a sì tọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n kó bá múládà sàlátù náà lọ́ba nígboro Madina. Gẹ́gẹ́ bí ehun tí a ń bá lọ, ipe ìdánwò ilé ayé àti ìdánwò tàlìkìyàmà, a rí wípé a sọ wípé ìdánwò ilé ayé méjì ni. Èyí pé kó jẹ́ pé à ń bẹ nínú àwọn ẹni tó pass, àbí à ń bẹ nínú àwọn ẹni tó ṣe kí ni tí wọ́n ṣubú. Tilé ayé ó rọrùn láti tún ṣe padà fáwọn ẹni tó bá ṣubú. Wa amma al-akhirah tàlìkìyàmà la i'adata fi, gbogbo àwọn tó bá ṣubú ń bẹ̀ kò sí pé wọ́n tún ṣe má, kó o máa lọ sí ni fariqun fil janna wa fariqun fis sa'ir.
Àwọn ẹni tí ó bá yege wọ́n máa bẹ nínú àlìjánná. Àwọn ẹni tó bá yege wọ́n máa ṣe kíni? Àwọn tó bá yege tí rìsítà wọn ò dá, wọ́n máa bẹ nínú àwọn ẹni tó wọ̀ náà sa'ir. Kọ́lọ́hún ó yà wá yà. Naam. Amma al-an, ẹ̀hún tó ṣẹlẹ̀ ni wípé nínú ìdánwò méjèèjì, èwo ló yẹ kí ká múra sí jùlọ láti fi pé ká máa bẹ nínú àwọn ẹni tí ó yege, àwọn ẹni tí ó gba ìwé ẹ̀rí dáadáa? Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, min al-mu'sif jiddan aw min al-ma'suf, èyí tí ń gbani lẹ́kún tí ó máa jẹ́ bànújẹ́ ni wípé a rí wípé ìdánwò ti ilé ayé tí a fi gba àwọn ìwé ẹ̀rí lọ́kàn, òun là ń sáré sí, òun là ń ṣe ìmúra sí jù, òun là ń ṣe àpáǹtẹ̀tẹ̀ sí jù. Ibẹ̀ ni gbogbo agbára wa ń bẹ, ibẹ̀ là ń lò sí, tó ṣe wípé gẹ́gẹ́ bá náà ṣe mà wípé kulluha satazulu yawman, èyí tá à ń sáré sí, tá ń lọ sọ́tún tá ń lọ lósì, gbogbo ẹ̀ pápátá yóò padà wá ṣe kíni, yóò padà wá lọ́njọ́ kan. Èyí tó yẹ ká sáré sí, òun la gbé sẹ́yìn, òun la gbé sẹ́yìn láyẹpẹrẹ rẹ̀, tó sì jẹ́ pé òun ní nǹkan àkọ́kọ́ fún ọmọ ẹ̀dá Ádámà nílé ayé ń bí tí ó múra sí. Bàbá o, àwọn ọmọ wa ti ń lọ ẹ̀sàmẹ́, àwọn kan bẹ̀rẹ̀ lénìí, àwọn kan ti ṣe wá lọ, àwọn kan náà ti ṣe nínú ọ̀sẹ̀ tá a fẹ́ kó sí. À ń fi àkókò yìí, à ń fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run yìí pé kọ́lọ́run ó jẹ́ kí wọ́n lè yege. Pàtàkì jùlọ àwọn ọmọ mùsùlùmí, à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ wípé bọ́n bá fẹ́ gbọ́ èsì, tiwa ni kó léke, tiwa ni kó pọ̀ jù láwọn àbúrò wa, láwọn ọmọ wa, láwọn ẹ̀gbọ́n wa, yálà àwọn tó ti ṣe ni, yálà àwọn tí ń bẹ̀rẹ̀ tiwọn léni, yálà àwọn tí ó padà tún wá ṣe nínú ọ̀sẹ̀ tí a fẹ́ bọ́ sí ni. Kí Ọlọ́run bá kó jẹ́ wọ́n gbọ́ sí ire. Àmọ́ èyí ni la máa ń sáré sí, la máa ń múra sí jù, èyí tó jẹ́ kókó tí pàtàkì, tó jẹ́ pé èyí nínú máa ṣẹ́kù lọ gbére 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 gbére. Àbádọ́ ní ẹ̀, a ní àkọlé kan sí, a bìkítà sí, la nubali wala yuhimmuna shay'un min dhalik, kò sí èyí tó kàn wá mẹ́ ẹ̀rì tí àlìkìyàmà tó sì jẹ́ pé òun ní pàtàkì, òun ló yẹ ká gbé síwájú lákọ̀ọ́kọ́. Bàbá o, bàbá lọ́mọ, bàbá aláàbúrò, darí pé kíní ìmọ̀ akẹ́kọ̀ọ́ rẹ̀ kò fẹ́ máa ní ìlọsíwájú, a gba mẹ́tò tíìtì fún lẹ́yìn tí ó máa wá kọ́ lé, a gba tàǹgìrẹ́ lọ́tọ̀, a gba ti Espanyol lọ́tọ̀, a gba ti Italiano lọ́tọ̀, a gba ti Alemán lọ́tọ̀. Ẹ̀rí Math lọ́tọ̀, ní bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tó pé kí ni? Nítorí torí kọ́mọ yìí kó bá lè gbèsì tó dáa, kó bá lè máa bẹ nínú àwọn ẹni tí ó yege níjọ́ tí wọ́n bá fẹ́ gbèsì, a máa ṣe ìmúra bẹ́ẹ̀ de ìsàmẹ́ yìí. Amma fima yata'allaqu bil akhirah, èyí tó bá jẹ́ ti àlìkíyàmá yẹn, àì kì í kọbi ara sí. Ń gbọ́dọ̀ wò la gbọ́ pé agba mẹ́tò tíjà bí agba àfáà tí ó máa wá kọ́ àwọn ọmọ wa ní báwo náà ṣe ń pèrún, àgbà yìí nì fún lọ́tọ̀. Báwo náà ṣe ń gbé ìkámà, àgbà yìí nì fún lọ́tọ̀. Báwo la ṣe ń kírun, àgbà yìí nì fún lọ́tọ̀. Báwo la ṣe ń ṣọ àlàlá, àgbà yìí nì fún lọ́tọ̀. Ńbọ́lẹ̀ à ń dojú sí, ńbọ́lẹ̀ à ń dojú kọ fi kírun, àgbà yìí nì náà fún lọ́tọ̀ tí ó máa wá kọ nílé. Kò wọ́pọ̀, kò dá mi lójú. Bá tẹ̀ wá rí, á rí i pé èèyàn kan lágbà tí ó máa kọ ní gbogbo nǹkan yẹn, kó bá lè ṣe kí ni, kó bá lè yege níbi ìdánwò tó ṣe wípé èsì rẹ̀ inú gbádùn ní gbére-gbére. Àmọ́ ti ilé ayé, kódà a lè gba mẹ́tẹ̀ẹ̀tì 10 fọ́mọ kan, tó sì jẹ́ pé ti ilé ayé sawfa tazul, ètí tá à ń kọ́ mẹ́ àti ètí èsì tá a fẹ́ gbọ́ àti ìwé ẹ̀rí tó fẹ́ fún wa, gbogbo ẹ̀ pápátá ilé ayé bíi ló mọ. Wal waqti muhaddad, fúngbà díẹ̀ ni, waqtuhu muhaddad wa sa'atuhu mahduda, fúngbà díẹ̀ ni. Amma al-akhirah, tíjọ́ kẹyìn yẹn, à ń ṣe bó ṣe wù wá, ló sì jẹ́ pé àwọn tó bá yege fún tàlìkìyàmà fi 'aishati radiya, ẹni tó bá yege fún ìdánwò ti ìjọ́ kẹyìn, tó mójútó ẹ̀kọ́ ẹ̀ dáadáa, tó dòjọ́ náà tí wọ́n sọ fún wípé a anta minal faizin, ìrẹ́ ń bẹ nínú àwọn tó ṣe kíni tó pass, fahuwa fi 'ishati radiya, irú ẹni bẹ́ẹ̀ yóò máa bẹ nínú kíni, ìṣẹ̀mí kan tó ṣe pé Ọlọ́run yọ́nú sí. Fi jannatin 'aliya, ẹ̀rí máa bẹ nínú àlìjánà kan tó ga, qutufuha daniya, àwọn èso àlìjánà yìí, èso bẹ̀ yóò máa bá níbi tó bá wà, irú èso tó bá wù jẹ, bí bá ń bẹ ní dùbúlẹ̀ ni yóò máa rí iwájú rẹ̀ báyìí, bí bá ń bẹ ní jókòó ni yóò máa rí iwájú rẹ̀ báyìí. Ẹ̀rí fọwọ́ tàbá yege, tàbá mójútó ẹ̀kọ́ náà, tàbá mójútó tá a ṣe dáadáa, tá a kọ́ dáadáa, irú ẹ̀kọ́ wo ni? Al-ibada, ẹ̀rí ìjọsìn. Báwo la ṣe tẹ̀lé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Báwo la ṣe tẹ̀lé ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Àwọn ẹ̀kọ́ náà nu tá a múra sí, tá a kọ́ dáadáa tó yé wa, táwọn á mú lò. Ẹ̀rí ìzàmínà láti wà lẹ́nu ẹnu. Báwo la ṣe gbàgbọ́ yẹ ẹ̀sìn? Àìbéèrè ní lọ́dọ̀ àwọn ọmọ wa, lọ́dọ̀ àwọn àbọ́dà wa, lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n wa, lọ́dọ̀ àwọn àbúrò wa, tí wọ́n ní pé ǹjẹ́ mẹ́tò ètí di physique wa lé ní, mẹ́tò ètí di ti mathematics wa lé ní, ǹjẹ́ mẹ́tò ètí di anglais wa lé ní. Èyí gbà tá a bá dé, ńgbà tí àyílà tó ǹjẹ́ kí àyílà lásìkò ẹ̀, Ǹjẹ́ ká lásàrì lásìkò rẹ̀? Ǹjẹ́ kí magribi lásìkò rẹ̀? Ǹjẹ́ ẹ mọ àwọn òbí méjèèjì lóbìí? Ìbọ̀wọ̀ tó yẹ ká fún àwọn òbí méjèèjì. Ǹjẹ́ a gba mẹ́tò tí ó máa kọ́ wọn láwọn ọmọ léyìí ni? A gba àfáà tí ó máa kọ́ wọn léyìí ni? Tó sì jẹ́ pé àwọn nǹkan yẹn yóò wúlò fún ilé ayé bí àtàlìkìyàmà. Ama mathématiques, anglais, français, Lárúbáwá náà wá pa. Wọ́n gba mẹ́tò títí Lárúbáwá tí ó máa kọ́ ọmọ yẹn Lárúbáwá. Tó bá gba mẹ́tò tí ó máa kọ́ lẹ́sìn, tí ó máa kọ́ lẹ́ àkídà, ìmọ̀ Ọlọ́run láṣọ, tí ó máa kọ́ ní fíkì, tí ó máa kọ́ lẹ́ àgbọ́yé ẹ̀sìn, ó tara ẹ̀ jẹ́. Wá jẹ́ pé tílé ayé là ń sáré sí. Bá a ṣe yege wájú Ọlọ́run tá a fi gbọ́ èsì tó dáa, àsáré sí èyí ni. Gbogbo àwa tá a wá sáré sí nílé ayé, tá a múra sí, tá a tẹ̀lé ìlànà Nábì Muhammad sallallahu alayhi wa sallam, irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n máa sọ fún wọn níjọ́ náà lẹ́yìn ìgbà tó ti fún wọn ní ìwé ẹ̀rí wọn pé a wọ́n gba dìpọ́mù ẹ, dìpọ́mù là ń retí lọ́run níjọ́ àlìkíyámà ní pé kí ni kó sọ fún wa pé wọ́n gba dìpọ́mù àlìjánà. Èmi tí dùnú wà nù. Àmọ́ dìpọ́mù ilé ayé kò sọ́nà àlìjánà mẹ́, yóò padà tán sí ilé ayé míì. Àmọ́ tàlìkíyámà òun máa lọ gbére gbére gbére. Wọ́n máa sọ fún oníjọ́ náà yìí pé kulu washrabu hani'an bima kuntum bima aslaftum fil ayyamil khaliya. Kulu washrabu bima aslaftum fil ayyamil khaliya. Àmọ̀lẹ́kà máa sọ fún ọjọ́ náà wípé ẹ máa jẹ kẹsì máa mu, eléyìí lè tẹ́ ti ṣe nínú àwọn ọjọ́ tẹ́ lò nílé ayé, nínú àwọn ìgbà tẹ́ lò nílé ayé, dáadáa yìí tẹ́ ṣe, èyí tó àwọn Ọlọ́run fi san yín lẹ́san rẹ̀ ẹ̀rí. Àmọ́ àwọn tó ṣe wípé a gbọ́ tàwọn òjíṣẹ́, a kọ́ lè sọ́nà dáadáa, tílé ayé la máa múra sí, a kì í múra sí tàlìkìyàmà, tó jẹ́ pé tàlìkìyàmà yẹn ni nǹkan àkọ́kọ́ ìdánwò tíjọ́ kẹyìn yẹn, òun ló yẹ ká tì síwájú kí ti ilé ayé kó wá tẹ̀lé. Ẹ̀rí èyí ni àìmúra sí. A rí i pé ilé ayé ń bí, a rí médecin, a rí engineer, bẹ́ẹ̀ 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 títí lọ. Amma fil akhirah tàlìkìyàmà, imma al-mu'min wa imma al-kafir. Kò sí engineer, kò sí nǹkan kan ní tàlìkìyàmà níjọ́ náà gbé ní tèmi jáde ní inú kó jẹ́ pé mùmìnì ni ẹ́, àbí kó jẹ́ pé kèfèrí ni ẹ́, pẹ̀lú gbogbo ohun tó bá mà pápátá nínú ìwé àti kéwú, gbogbo ìwé ẹ̀rí tó yẹ kó gbà tó máa bẹ lọ́wọ́ rẹ, ayat kanat, kò sí tí a fi Ọlọ́run fẹ́ lò ní àlìkìyàmà pé ìwé dọ̀tọ́rà ní bẹ lọ́wọ́ rẹ. La mu'min ahlan wa sahlan, mùmìnì ni ẹ́, ìrẹ́ yege ń jọ yẹn, ìwé ẹ̀rí àlìjánà. Káfíìr, wal iyazu billah, gbogbo tí wọ́n ṣe lé ayé pápátá nínú ìwé, nínú ìzàmẹ́ gbogbo pápátá, èsì rẹ̀ rèé.
Ipe kèfèrí ni ẹ́, yálà máa lọ núná. Níjọ́ yẹn yóò máa wá sọ wípé ah, ẹgbẹ́ mi o, ma aghna anni maliya halaka anni sultaniya ya laytaha kanat alqadiya. Ma aghna anni maliya halaka anni sultaniya. Ah, ìrẹ́ Ọlọ́run rẹ̀ ẹgbẹ́ mi o, kanat alqadiya. Ah, ikú tèmi máa gbé mọ kúlé ayé ni wípé ikú wípé wọn ò ní gbé mi dìde má. Ohun tèmi ń tọrọ nu, èmi ò tọrọ wípé lẹ́yìn ìgbà tí mo ti kú, tí mo ti wọ sàárè, mo ti di yẹ̀pẹ̀, wọ́n tún wá gbé mi dìde báyìí. Ma aghna anni maliya, gbogbo tí mo ní ní ayé tí mo kójọ lówó kò lè gbà mí là, kò lè gbà mí là nísìnyí, kò lè kó mi yọ. Halaka anni sultaniya, gbogbo agbára mi pátápátá, agbára tí ń bẹ lọ́wọ́ mi, ìdà tí ń bẹ lọ́wọ́ mi nílé ayé, ẹ̀mí ni lọ́tùn, ẹ̀mí ni lósì, gbogbo ẹ ti parun báyìí o, àárí o. Yàrá tó ṣe wípé àtẹ̀lé tòjíṣẹ́, àtẹ̀lé tọlọ́hun, nígbà tó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé ìjọ tá gbé sí ń bẹ o, ìsàmẹ́ ńlá ń bẹ o, tọ́lọ́hun kó gbogbo wa jọ o, a máa wá fèsì àwọn nǹkan tá a kọ́, àwọn nǹkan tó jíṣẹ́ wá sọ fún wa, ọ̀rọ̀ Ọlọ́run, àkíyèsí. Wọ́n máa wá sọ bẹ́ẹ̀. Wọ́n máa sọ bẹ́ẹ̀, àwọn irú wọn bẹ́ẹ̀ tó ṣe wípé wọn ò gbà tí Ọlọ́run, wọn ò gbọ́ tí òjíṣẹ́. Ya laytani lam uta kitabiya, àwọn mà tí ìfẹ́ mi níwèé mi, torí kó wá ló ní dòsí ẹ̀ lọ́dọ̀ àwọn màláíkà. Wọ́n bá ti ṣí páàṣì báyìí, iṣẹ́ báyìí, ó ṣe lọ́jọ́ báyìí, rìsítà ẹ̀ ní zero. Iṣẹ́ báyìí ó ṣe lọ́jọ́ báyìí, rìsítà ẹ̀ ní iye tó bá mérité, iye tó bá tọ́ sí ẹ̀ wọ́n fún ẹjọ́ náà. Èmi ò mà tí gbàwé mi. Walam adri ma hisabiya. A sì ti kò sí, mi ò ma kí ni wọ́n fẹ́ sọ fún mi, kí ni ìṣirò iṣẹ́ mi, èsì wo ni mo fẹ́ gbọ́, irú èsì wo ló lè wá níbi iṣẹ́ tí mo ṣe nílé ayé. Ya laytaha kanatil qadiya. Èmi ò mọ̀ pé wọ́n ó tún padà jí mi báyìí, mi mọ̀ pé ikú tí mo ti kú yẹn ó ti bùṣe. Ma ni ma agna anni maliya. Gbogbo tí mo kó jọ nínú owó kò lè gbà mí là. Tàlìkì àmànù. Ǹjẹ́ a ti wá rí i pé ìyàtọ̀ tí ń bẹ láàrin ìdánwò méjèèjì, ìdánwò tí ilé ayé, a kọ̀wé dáadáa, àyè ńlá máa ń múra sí, àgbà mẹ́tìdí fún ọmọ wa, àwa náà ní sùn olóru kọ́ máa lè pass. Amma fil akhirah, amma fima yata'allaq Bí imtihan al-akhirah, àmọ́ ìdánwò ti àlìkìyàmà, àìmúrasẹ́ yìí nì, àti bàbá àti ìyá àtàwọn ọmọ, irú kan náà ní gbogbo wa. Ẹ̀rí àìmúrasẹ́ yìí ni báwo la ṣe pass tìlé ayé. Ó ṣeé ṣe ohun tí wọ́n kọ́ wa tó bá di abáwọ kíláàsì ńjọ́ náà, wọn ò lè béèrè gbogbo ẹ̀ lọ́dọ̀ wa pápátá. Amma fil akhirah, gbogbo táwọn òjíṣẹ́ sọ fún wa ni wọ́n béèrè lọ́dọ̀ wa pápátá pápátá lọ́kan ọ̀jọ̀kan. Ẹ kírun, ẹ gbàwẹ̀, ẹ ṣe hajj, àmánà wọ́n béèrè lọ́dọ̀ wa, gbàfipamọ́, gbogbo ẹ̀ pápátá. Fa rabbika lanas'alannahum ajma'in. Ẹ̀rí náà ni òun béèrè lọ́dọ̀ wa gbogbo tí wọ́n ní káwọn màlàíkà, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba kí wọ́n wá sọ fún wa, gbogbo ẹ̀ pápátá ni wọ́n béèrè lọ́dọ̀ wa lọ́kan òjọ̀kan. Ẹ̀rí báwo la ṣe ṣe sí? Fa rabbika lanas'alannahum ajma'ina amma kanu ya'malun. Fọlọ́run búra wípé rí ànábì Ọlọ́run rẹ̀ búra wípé gbogbo ẹ̀ náà padà béèrè lọ́dọ̀ wọn. Tí ilé ayé wọn ní béèrè gbogbo tó bá kọ́ wa, àmọ́ gbogbo táwọn òjíṣẹ́ Ọlọ́run bá sọ fún wa, gbogbo ẹ̀ náà béèrè lọ́dọ̀ àjọ gbagba àlìkìyámà. Kọ́lọ́run kẹ̀mí àtẹ̀yìnkún àwọn tí ó rèé sí ire fún bàbá sì fún èsì ire náà, á ṣiṣẹ́ rẹ̀ ni, á mójútó dáadáa. Bá ṣe mójútó ilé ayé náà, á mójútó ti àlìkìyámà náà, kọ́ọ̀rùn wa kó bá lè ṣe kíni, kó bá lè dáa, kó bá lè sàn. Ẹ̀rí àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa tí wọ́n ń lọ sí jàmẹ́, kọ́lọ́n jẹ́ wọn lè yege lẹ́ẹ̀kan sí. Tàwa mùsùlùmí tiwa ni kó borí ń bẹ̀, ká gbé sí ire fún àwọn ọmọ wa, fún àwọn ẹ̀gbọ́n wa, fún àwọn àbúrò wa. Kọ́lọ́n jẹ́ kó ìwé ẹ̀rí náà kó wá wúlò fún ilé àti gbangba àlìkìyámà. Gbogbo ìtọ́ lè gbà kán fi ṣe kíni, kán fi ṣe ti Islam, kán fi ṣe ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ là ń fẹ́ kí orí fún wọn. Kí a tó parí ọ̀rọ̀ wa, a tọrọ fún gbogbo àwọn tí ń ṣe ìnáwó ètò yìí. Ẹ̀rí àwọn bọ́dà wa Musa àti Yakub, Ọlọ́run bá mi kún wọn, Ọlọ́run bá ayé olùṣọ́ wọn, gbogbo ibi tí wọ́n ti ń mú kó tí wọ́n fi ń na, Ọlọ́run má jẹ́ ó tán bẹ̀ láéláé. Gbogbo tó rọ kiri káwọn ní mọ̀lẹ́bí, lọ́mọ, níyàwó, lẹ́gbọ̀n, lábúrò, Ọlọ́run dákun má ṣàgbé wọn lókè ọ̀tá. Iṣẹ́ ìṣe wọn bá a fa àlùbáríkà sí iléeṣẹ́ náà, Ọlọ́run jẹ́ máa ní ìlọsíwájú. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ náà pátápátá, wọ́n máa fi ìdáàbòbò rẹ, máa fi dáàbò rẹ bò wọ́n. Àwọn àfáà tí ń wá bẹ̀ lọ́kàn ọjọ́ kan, Ọlọ́run dákun, gbogbo ibi tí wọ́n ti mú mànákò, má jẹ́ ó tán bẹ̀ láéláé. Ọlá wíbẹ̀ jẹ́ bí Ọlọ́run, ọlá jẹ́ kan ṣòtò Ọlọ́run. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala ahlihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.